Ẹ káàbọ̀ sínú ìsọjí kárí ayé ojoojúmọ́ pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì GCK ojoojúmọ́. Ètò àkànṣe tí ń ṣàfihàn agbára Ọlọ́run àti ìfarahàn rẹ̀ níbi ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, ajíhìnrere àgbáyé ni, pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ tí ó ti lé ní 50 ọdún, tí ó sì fi ọwọ́ kan ogunlọ́gọ̀ ènìyàn ní gbogbo àgbáyé.
Alàgbà Àkànní, njó tiẹ̀ ti ṣe yín rí wípé ẹ pàdé èèyàn kan, ẹ wá lérò pé ẹ ti mọ̀ rí níbì kan, ẹ wá béèrè lọ́wọ́ rẹ̀, "Arákùnrin, ẹ má bínú o, ó dàbí pé mo mọ̀ yín rí níbì kan"? Ó wá gbójú sókè, ó ní, "Èmi wọn ò rò bẹ́ẹ̀."
Bẹ́ẹ̀ ni, ó ti ṣe mí rí láìmọye ìgbà. Àpẹẹrẹ ìsinimú gbáà ni.
Àmọ́ o, ẹni tá a fẹ́ gbọ́ nípa rẹ̀ lónìí, ó dá a lójú ẹni tí ó rí. Ó lérò pé òun ti ṣetán láti dé ọ̀run, ṣùgbọ́n Jésù arínúróde gbàbòmíràn yọ sí i. Ó ṣàfihàn bí ọkàn rẹ̀ ti rí wípé ó nílò olùgbàlà, olùgbàlà tó lágbára, tó ṣetán láti ṣàánú fún oníròbìnújẹ́ ọkàn àti ẹlẹ́ṣẹ̀ tó bá ronúpìwàdà.
Ta ni ọ́? Dúró díẹ̀, farabalẹ̀ kí o sì rí bí Ọlọ́run ti ń ṣe àfihàn nípa ọ̀rọ̀ rẹ̀ irú ẹni gan-an tí ó jẹ́. Wo bí a ti mú ìbòjú náà kúrò.
Rántí ohun tí Jésù wí, ohun tí ó gbẹ̀yìn ẹsẹ̀ 19, 19, ó sọ níbẹ̀ nínú ẹsẹ̀ 19, àti kí ìwọ fẹ́ aládùúgbò rẹ bí ara rẹ. Ọ̀dọ́mọdékùnrin náà wí fún un pé gbogbo nǹkan wọ̀nyí. Padà sí ẹsẹ̀ 20 báyìí. Ọkùnrin yìí ti jẹ́ ẹni rere ṣùgbọ́n kò jẹ́ rere tó. Ìwọ ti jẹ́ ẹni rere ṣùgbọ́n ò jẹ́ ẹni rere tó tẹ̀wọ̀n. Ò ń dúró ṣùgbọ́n o kò dúró dáradára. Ó ti gbìyànjú láti pa àwọn òfin Olúwa mọ́ ṣùgbọ́n o kò tí ì ṣe ní ọ̀nà tó péye. Ìwọ fẹ́ aládùúgbò rẹ bí ara rẹ. Ọ̀dọ́mọdékùnrin náà wí pé gbogbo nǹkan wọ̀nyí ni mo ti ń pamọ́ láti ìgbà èwe mi wá. Ṣé òtítọ́ ni èyí? Aládùúgbò rẹ ó yẹ àbòsí, kí ló ṣe nípa èyí? Aládùúgbò rẹ ń jìyà, kí ló ṣe nípa èyí? Aládùúgbò rẹ ó di aláìnírànlọ́wọ́, kí ló ṣe nípa èyí? Aládùúgbò rẹ ó ní ìpèníjà, kí ni ó ṣe nípa èyí? Ó sọ pé gbogbo nǹkan wọ̀nyí ni mo ti pamọ́ láti ìgbà èwe mi wá. Ìwọ kọ́ ló ṣe àgbéléwọ̀n ìdánwò tó ṣe fúnra rẹ̀. Jẹ́ kí a rí yẹ̀wò ẹsẹ̀ 21, ẹsẹ̀ 21. Jésù wí fún un pé bí ìwọ bá ń fẹ́ pé, lọ ta ohun tí o ní kí o sì fi tọrẹ fún àwọn tálákà. Ó sọ pé gbogbo nǹkan wọ̀nyí, o fẹ́ràn aládùúgbò rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Wo àwọn tálákà tí ń bẹ láyìíká rẹ ládùúgbò rẹ, lọ ta ohun gbogbo tí o ní kí o sì fi fún àwọn tálákà. Kí ni ìdí tí ó fi sọ bẹ́ẹ̀? Bí o bá ṣàìsàn, o máa ń kó gbogbo owó rẹ jọ, gbogbo ohun tí ó ń wọlé fún ọ, o sì máa ń ná sórí ara rẹ láti rí ìmúláradá. Wo aládùúgbò rẹ, wo àwọn tálákà, wo àwọn aláìsàn. Bí o bá fẹ́ ẹni tí ń ṣàìsàn gẹ́gẹ́ bí ara rẹ, ohun tí o lè ṣe fún ara rẹ, kó gbogbo owó rẹ jọ kí o sì ṣètò ìlera àti ìtọ́jú kíkún fún un. Eléyìí ni ìwọ yóò ṣe. Ǹjẹ́ o sọ pé o fẹ́ràn aládùúgbò rẹ gẹ́gẹ́ bí ara rẹ, àti pé o yege nínú gbogbo ìdánwò, àti pé gbogbo nǹkan wọ̀nyí ni ìwọ ti ń ṣe láti ìgbà èwe rẹ wá? Kò burú. Wo bàbá rẹ kí o sì wo màmá rẹ, kí o sì wò ó bí wọ́n ti ń jìyà. Bí ìwọ bá ń jìyà bí wọ́n ti ń jìyà, gbogbo owó tó ní ni wàá kó jọ. Ìwọ yóò ta gbogbo nǹkan tó ní. Ìwọ yóò máa wípé nígbà tí ẹ̀mí bá wà, ìrètí sì wà. N kò sì fẹ́ kú ní irú ipò tí mo wà báyìí. Wàá kó gbogbo ohun tí o ní jọ, wàá ná wọn sórí ara rẹ ní báyìí. Ohun tí o bá ṣe fórí ara rẹ, lọ ṣe é fún bàbá àti màmá rẹ. Bí o bá ní ìpèníjà tí a tì ọ́ mọ́lé tàbí a sọ ẹ́ sọ́gbà ẹ̀wọ̀n, tí o sì mọ̀ pé owó ò lẹ́rìn ràn ọ́ lọ́wọ́ láti mú ọ jáde, Wàá ná gbogbo náírà, gbogbo kọ́bọ̀, gbogbo pọ́ùn, gbogbo dọ́là, gbogbo ohunkóhun tó bá wà lọ́wọ́ rẹ ni wàá ná láti mú ara rẹ jáde. Wẹ́ni nì ọ̀rọ̀ tí kò mọwọ́ mọsẹ̀ ni wọ́n tì mọ́lé fún, ó wà látìmọ́lé. Ó sọ pé ó fẹ́ràn aládùúgbò rẹ gẹ́gẹ́ bí ara rẹ, kò burú. Ohun tí ò bá ṣe fún ara rẹ, tó bá jẹ́ pé ìwọ ló wà ní ipò yìí, kó gbogbo rẹ̀ jọ kí o sì lọ ràn án lọ́wọ́. Ìwọ náà mọ̀. Nígbà tí Jésù wá ṣe àgbéléwọ̀n ìwé rẹ̀, ó ṣe àwárí pé òun kò dára tó.
Gẹ́gẹ́ bí o ṣe gbọ́ nínú ìgbaniníyànjú yìí, ọ̀dọ́mọdé ọlọ́rọ̀ kan tí ó tún jẹ́ ìjòyè láàrin ìlú gbé ara rẹ̀ ga lórí ìwà ọmọlúàbí nìkan. Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ wípé àwa pẹ̀lú máa ń hu irú ìwà yìí? Ìpàkọ́ onípàkọ́ láàrí, ẹni ẹlẹ́ni ní ń wo tẹni. A ti kọ́ lónìí wípé gbogbo ènìyàn ni ó ṣáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Ìkejì, ìwà ọmọlúàbí kò tó láti kúnjú òṣùwọ̀n Ọlọ́run arínúróde. Ìkẹta, Kristi nìkan ló lè mú wa yẹ fún ọ̀run o. Ó kú fún ẹ̀ṣẹ̀ wa kí a lè rí ìdáríjì gbà. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ kí a padà láti gbọ́ bí ènìyàn ṣe lè bá Ọlọ́run rẹ̀ làjà.
Ó rò nínú ara rẹ̀ pé ẹni rere ni òun. Òun rò pé ẹni rere ni ọ́ láìsí Kristi. Ó jẹ́ ẹni rere láìsí ìyípadà ọkàn. Ó jẹ́ ẹni rere láìsí oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó ń wá sínú ayé rẹ. Ó jẹ́ ẹni rere láìsí ìfẹ́ Ọlọ́run tí kìí ṣe ìfẹ́ ènìyàn o. Ìfẹ́ Ọlọ́run tí yóò wọnú ọkàn rẹ, tí yóò rú ọ sókè, tí ó tì ọ́ lọ́gbọ̀ngbọ̀n, tí ó jẹ́ kí o fẹ́ràn gbogbo ènìyàn gẹ́gẹ́ bí Kristi yóò ti fẹ́ràn wọn. Òun rò pé ẹni rere ni ọ́, ṣùgbọ́n ò dára tó. Nítorí náà ó bá ta lọ ta gbogbo ohun tí o ní, fi fún àwọn tálákà, ràn àwọn tálákà lọ́wọ́, gbé àwọn tálákà sókè, tọ́jú àwọn tálákà tí wọ́n yí ọ ká. Ìwọ yóò sì ní ìṣúra ní ọ̀run. Lẹ́yìn náà kí o wá, kí o sì máa tọ̀ mí lẹ́yìn.
A ti dé ìpele òtítọ́, àkókò ìpinnu. Ó lè yàn láti ronúpìwàdà, jẹ́ olóòótọ́, yé tan ara rẹ jẹ nípa fífi iṣẹ́ rere bojú tàbí láti máa díbọ́n kí o sì pàdánù ayérayé. Lónìí ní ọjọ́ ìgbàlà, ó wá ṣetán láti tẹ́wọ́ gba ìfẹ́ ńlá Ọlọ́run tó fún wa ní ọmọ rẹ̀ kí àwa kí ó lè yè. Ìrètí Jòhánù orí 3 ẹsẹ̀ 16 sọ fún wa pé nítorí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, kí ẹnikẹ́ni ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Olùṣọ́ àgùntàn Kúmúyì tún padà bọ̀ láti nawọ́ ìgbàlà ọ̀fẹ́ yìí sí gbogbo ènìyàn.
Olúwa ó múra tán láti dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí o ti dá. Yóò fún ọ ní ìdáríjì, yóò fún ọ ní ìgbàlà, nítorí pé Kristi ó ní olùgbàlà. Ẹnikẹ́ni tí ó bá sì ké pe orúkọ Olúwa, òun ni a ó gbàlà, òun ni a ó gbàlà. Nígbà náà tí o bá wá ṣàìsàn, mo bá ọ yọ̀ lálẹ́ yìí, òun ni alẹ́ ìwòsàn rẹ. Ẹ tẹríba kí ẹ dijú yín. Ẹ tẹríba kí ẹ dijú yín. Gẹ́gẹ́ bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù, bẹ́ẹ̀ ni a kò lè ṣàìgbé ọmọ ènìyàn sókè, Jésù Kristi, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé. Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ràn rẹ, ó fẹ́ràn rẹ, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kì yóò ṣègbé, kì yóò ṣègbé, kì yóò ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Ẹ tẹríba kí ẹ dijú yín. Olúwa ó fẹ́ dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tí o ti dá nígbà tó ti dáyé. Ó fẹ́ mú ọ kó fún ẹ ní òmìnira. Ó fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ọkàn ẹ̀mí rẹ níbikíbi tó bá wà. Ó fẹ́ ìdáríjì, ìyè àìnípẹ̀kun, ìgbàlà yìí níbikíbi tó bá wà. Gbé ọwọ́ rẹ sókè kó o ní, Olúwa, èmi rèé o, mò ń fẹ́ o, Mò ń pòǹgbẹ o, mo fẹ́ ìdáríjì yìí, mo fẹ́ ìgbàlà yìí. Gbọ́wọ́ yẹn sókè. Òun fi hàn Olúwa pé nínú ìrẹ̀lẹ̀ ọkàn, nínú ìwà ìrẹ̀lẹ̀, Olúwa mo wá, Olúwa mo wá. Olúwa yóò bùkún fún ọ níbẹ̀, Olúwa yóò bùkún fún bẹ́ẹ̀. Olúwa mo dé, Olúwa mo dé lálẹ́ yìí. Mo fẹ́ yanjú wàhálà ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ yìí, ìdálẹ́bi ọkàn. Mo fẹ́ kí o mú gbogbo ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé mi, kí o wá sọ mí dòmìnira báyìí. Ọ̀nà sí òkè, ọ̀nà tí ìbẹ̀rẹ̀ ni wàá ti gbé e, wàá máa lọ sókè. Wàá ní Olúwa, mo ti dẹ́ṣẹ̀. Sọ fún Olúwa, mo tọrọ àforíjì fún àwọn ẹ̀ṣẹ̀ tí mo ti dá. Mo tọrọ àforíjì fún ìgbé ayé àìlófin tó burú tí ń gbénú ayé mi. Olúwa, mo tọrọ àforíjì, mi ò ní bo ẹ̀ṣẹ̀ mi mọ́lẹ̀. Mo tú gbogbo rẹ̀ payá fún ọ. Sọ pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo gbàgbọ́ o ti dáríjì mí. Yóò fún ọ ní ìbàlẹ̀ ọkàn, yóò fún ọ ní ayọ̀, yóò fún ọ ní ayọ̀ ìgbàlà, yóò kọ orúkọ rẹ sínú ìwé ìyè ní ọ̀run rere. Olúwa o ṣé o. Màá gbàdúrà fún ọ nísinsìnyí. Bàbá, ní orúkọ Jésù tí ó tóbi, ìwọ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, ó sọ wípé wàá fi àánú hàn fún gbogbo ènìyàn. Ẹnikẹ́ni tó bá sì tọ̀ ẹ́ wá, ìwọ kì yóò tánù, o kò ní tánù. Olúwa, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti wá ní kọ̀ọ̀kan, gbogbo wọn láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ dárí jì olúkúlùkù wọn ní orúkọ Jésù. Ẹnu gbogbo ìrántí ẹ̀ṣẹ̀ wọn nù kúrò. Olúwa, mo gbàdúrà wípé ẹ ń fún ọ ní òmìnira, pé wọn ò ní padà sínú àwọn ẹ̀ṣẹ̀ yìí mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó sàn wọnú ayé wọn. Ojúlówó ìgbàlà látọ̀dọ̀ rẹ wá kó sàn wọnú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tí ń wá pẹ̀lú ìgbàlà. Ẹ fẹsẹ̀ èyí múlẹ̀ Olúwa nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé kọ̀ọ̀kan nísinsìnyí. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Ẹ ké hallelujah. Ó ti ṣe o. A ti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Sọ wípé a dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. O ti ní ìgbàlà. Sọ pé mo ní ìgbàlà báyìí. A fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ní orúkọ Jésù.
O ti gbọ́ ìwàásù yìí, a sì gbàgbọ́ wípé o ti dáhùn sí ìpè olùgbàlà láti wálé kí o sì ní ìrírí ìfẹ́ rẹ̀. Tí o bá ti ṣe ìpinnu yìí, mo bá ọ yọ̀. Àwa náà kí ọ káàbọ̀ sínú ẹbí Ọlọ́run, a sì fẹ́ ràn ọ́ lọ́wọ́ láti tẹ̀síwájú nínú ìpinnu tuntun tí o ṣe yìí. Rí i dájú pé o darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ nígbà gbogbo. Kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí rẹ pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ ọ. Ọlọ́run ti ṣèlérí ìwòsàn àti ìlera. Gbáradì báyìí bí olùṣọ́ àgùntàn Kúmúyì yóò ṣe gbàdúrà fún wa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìdáǹdè ń bọ̀ lọ́nà rẹ.
Ẹ ké hallelujah. Olúwa wí pé yóò sì ṣe. Nígbà náà ó ti wá ṣẹ nísinsìnyí. Ìwòsàn yóò ṣẹ, iṣẹ́ ìyanu yóò ṣẹ, ìdáǹdè yóò ṣẹ. Nígbà tó bá gbọ́ àmì tó gbẹ̀yìn, ó ti ṣẹ náà nìyẹn o. Ojú rẹ tó fọ́ yóò là, yóò ríran. Etí tó di yóò gbọ́ràn. Tó o bá tiẹ̀ wà lórí kẹ̀kẹ́ arọ, lẹ́yìn àdúrà wàá ju kẹ̀kẹ́ arọ sẹ́gbẹ̀ẹ́ kan, wàá dìde ní orúkọ Olúwa, wàá rìn. Tó o bá ní nǹkan kan tó wà ní ẹsẹ̀ rẹ, ẹsẹ̀ kan gùn ju ìkan lọ, lẹ́yìn àdúrà mú bàtà tó fi gbé ró kúrò, gbogbo ẹ̀ yóò dára. Kánsà yóò pòórá. Gbogbo àìsàn káìsàn gbogbo rẹ̀ lámùkónú ayé rẹ ní orúkọ Jésù. Yóò sì ṣe. Ìwọ́dà yóò sì ṣe. Gbọ́wọ́ kan sókè kó wá gbọ́wọ́ kejì sí orí ara rẹ. Bàbá, A dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run onífẹ̀ẹ́ ni yín, Ọlọ́run alágbára ni yín tí kò lè kùnà. Jésù Olúwa, ìwọ ni olùgbàlà, ìwọ ni olùwòsàn, ìwọ lolùràpadà, ìwọ lolùdáǹdè. Olúwa, mo gbàdúrà pé olúkúlùkù ẹni tó wà níbí lónìí yóò gba ìwòsàn wọn lórúkọ Jésù. Gba ìdáǹdè lórúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ ní orúkọ Jésù. Agbára ìtúsílẹ̀ tójú tẹ̀dá lọ fún olúkúlùkù báyìí ní orúkọ Jésù. Ojú tó fọ́ là, kó bẹ̀rẹ̀ sí ríran. Ọkùnrin tí ò lè rìn, arọ dìde kó máa rìn. Àwọn tí ó ní nǹkan kan tí wọ́n fi gbé ara wọn ró, ọwọ́ Ọlọ́run yóò fọwọ́ kàn báyìí, kó bẹ̀rẹ̀ sí dìde kó rìn dáradára ní orúkọ Jésù. Àwọn tó di títí wọn ò lè gbọ́ràn, kẹ́ bẹ̀rẹ̀ sí gbọ́ràn, kẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Olúwa, iṣẹ́ ìyanu kíṣẹ́ ìyanu táwọn èèyàn nílò, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ kó wà níbi gbogbo níhìn, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo Áfíríkà, lẹ́yìn òde Áfíríkà, ní orúkọ Jésù. A ti ṣe, ó ti ṣẹlẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó ti ṣe báyìí, àní ó ti ṣẹlẹ̀, ó ti ṣe báyìí. Tó bá ní ẹni tó fọ́jú, yẹ̀ wọ́n wò, wá rí i pé wọ́n lè ríran. Ẹni tó yadi tí ò lè sọ̀rọ̀, ẹ yẹ̀ wọ́n wò, wọ́n lè gbọ́ràn báyìí, wọ́n sì lè sọ̀rọ̀ báyìí. Tó bá ya arọ, ju igi tó fi ń rìn sọnù, kó bẹ̀rẹ̀ sí rìn. Tó bá ní nǹkan kan tó fi kún ẹsẹ̀ rẹ láti lè rìn dáadáa, yọ kúrò. Iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀, kánsà ti gba ìwòsàn, gbogbo àìsàn ti lọ, máa yọ̀ nínú iṣẹ́ ìyanu rẹ.
Alàgbà kan ní kíní yìí ń dùn sí lójoojúmọ́ ni, inú mi dùn sí gbogbo olùgbọ́ wa. Ó jẹ́ àkókò pàtàkì níwájú Olúwa.
Alàgbà, inú mi dùn pé Jésù san gbogbo gbèsè wa, bẹ́ẹ̀ a sì jẹ gbèsè púpọ̀ púpọ̀. Ẹ̀ṣẹ̀ ti fi àbàwọ́n síbẹ̀, ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run. Olùgbàlà wa, ó ti wẹ ọkàn wa mọ́ funfun bí ẹ̀gbọ̀n òwú. Ó gba àìlera wa, ó gbèrú, ó sì ru àìsàn wa lọ.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, níbí ni a ó fi àdàgbà ètò tòní tì sí. A dúpẹ́ pé ẹ bá wa pé ẹ tún darapọ̀ mọ́ wa níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tí ó kàn. Ọ̀pọ̀ ènìyàn lágbàáyé ló ń kópa nínú ètò yìí tí wọ́n sì ń sọ nípa agbára Ọlọ́run tó ń gbanilà, tó ń dáni nídè, tó sì ń woni sàn.
A dúpẹ́ pé o jẹ́ ara GCK ojoojúmọ́. A máa ń fi àwòrán fídíò tuntun ṣọwọ́ sí àtẹ yìí lóòrèkóòrè láti fún ìgbàgbọ́ rẹ lókun ni. Nígbà tí o bá ṣe àjọpín tí ó sì ń sopọ̀ mọ́ ìkànnì wa yìí, èyí yóò jẹ́ ìrànlọ́wọ́ láti tan ìwàásù tí ó gbanilà yìí kálẹ̀ káàkiri gbogbo àgbáyé. Jọ̀wọ́ jẹ́ kí a mọ irú ipa tí iṣẹ́ ìránṣẹ́ wa yìí ti ní lórí rẹ tó nínú ìlànà ìbánisọ̀rọ̀ tó wà nísàlẹ̀ yìí. Ní àsopọ̀ pẹ̀lú wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa, a sì ń fojú sọ́nà láti ní ìsopọ̀ pẹ̀lú rẹ bí o ti ní àsopọ̀ pẹ̀lú wa jákèjádò gbogbo àgbáyé níbi ìsọjí kárí ayé tí ń bọ̀. A dúpẹ́ púpọ̀.